Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú gbogbo ìgbà mi. Ṣé mọ̀ pé mo jáde, mo wá ṣe disclaimer, mo ní mi ò ní any group, mi ò ní any WhatsApp group, mi ò ní any Telegram group, mi ò ní any group tẹ́ lè lò fún orúkọ mi, pé èyí tí mo ń ṣe ni mo ń ṣe. Mi ò demand pé káwọn èèyàn kankan fún mi lówó àbí kí wọ́n join WhatsApp group mi kọ́ dẹ̀ sanwó, pé èèyàn kan ló ń ṣe. Onítọ̀hún tiẹ̀ lọ open page, ó fi picture mi sí, ó dẹ̀ ń chat pẹ̀lú àwọn èèyàn, ó dẹ̀ fi ń gba owó lọ́wọ́ wọn náà. Ìkan nínú àwọn tí wọ́n gbá lénìí, ó pè mí, ó ní wọ́n ní kò ń sanwó, ó ṣàn demand pé òun wá demand picture kan dẹ̀ sọ Yorùbá. Ó ní wọn ò gbọ́ Yorùbá nǹkan kan. Wọ́n á ní kó send account number yẹn sí mi. Bó ṣe send account detail yẹn sí mi, èmi wá lọ login sínú account mi bẹ́ẹ̀ ni pé mo fẹ́ sanwó sí account yẹn. Nígbà tó máa send account detail yẹn sí wọn, kò forúkọ sí, ó kàn fi ó fi bank sí, ó dẹ̀ fi account number sí, kò forúkọ sí. So èmi wá lọ login sínú account mi, mo wá lọ ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ sanwó fún. So ó gbé orúkọ ẹ̀ jáde fún mi. Òun eléyìí, òun dẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Òun ní bank detail yẹn ní, òun leléyìí, òun dẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé ti rí bank account detail bọ̀bọ̀ yẹn rèé àti orúkọ ẹ̀, orúkọ bọ̀bọ̀ tó impersonate mi, tó lo picture mi, tó dẹ̀ ní káwọn tó lọ open WhatsApp group, tó dẹ̀ ń send account number sáwọn èèyàn kan máa send owó sí. Orúkọ ẹ̀ ní Ekiseowei God's Power. Àwọn ọmọ Ìgbò yẹn náà ní Ekiseowei God's Power. Ekiseowei God's Power ní orúkọ ẹ̀. Account tó dẹ̀ fi sílẹ̀, gbogbo ẹ̀ lẹ máa rí. Ẹ máa wo account tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ ẹ̀ ń rí yìí nínú kinní yẹn, òun l'account tí bọ̀bọ̀ yẹn ń send síyàn pé kó máa fowó sí. Orúkọ bọ̀bọ̀ yẹn náà lẹ́ ń rí yẹn, orúkọ bọ̀bọ̀ yẹn lẹ́ ń rí tó ní pé kí wọ́n máa fi owó sí. Mo fi pé ó yẹ ká ti gbọ́n nígbà tí èèyàn bá ní òun Yínká TNT, tó ní kó máa fowó sí account, tó wá send account sí yín, tẹ wá at least ẹ bá máa send owó sí account, ìgbà tẹ bá ti fi nọ́mbà sí, ó máa gbé orúkọ jáde. Tó wá gbé orúkọ jáde, tẹ wá rí God's Power Ekiseowei, ṣé ẹ̀ ní mọ̀ pé irọ́ ló ń pa? Ṣé mi ń jẹ́ God's Power? Ṣé mo ń jórúkọ Ìgbò? Olúyinká ńgbà tí Olúyinká bá ní kẹ́ send owó, tó wá send orúkọ God's Power sí yín, ẹ ní mọ̀ pé irọ́ ni? Tí ó bá ṣe pàwọ̀ èèyàn wa máa ń wà desperate nípa nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi mọ̀ nǹkan kan nípa ẹ̀, ó máa gbé sórí page mi. Ẹ tẹ bá ti rí account number yìí àti orúkọ yìí, Ekiseowei God's Power, tó ní account number 3120709961, èmi kọ́ ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Dó mo máa report kíní fún First Bank. I'm going to call First Bank. I will report this issue to First Bank and I will report this issue to the police. So gbogbo àwọn tó bá mọ God's Power kó mọ̀ wípé ó ti bite than he can chew. So I will report to the police and I will report to First Bank. Account detail rèé, orúkọ ẹ̀ rèé. Wọ́n máa ń láti investigate account yẹn, iye owó tó ti wọ inú bẹ̀, torí orúkọ mi ló fi ń gba owó. So that account will be investigated. Wọ́n á mọ̀ pé iye tó ti wọ bẹ̀ lórúkọ mi tó fi gba owó. Wọ́n máa investigate account yẹn. I will report it to the police, I will report it to the bank authority and I will report this account sí àwọn ohun mo tún máa report ẹ̀ fún náà ẹ̀ bank, police. Àmúdẹ̀ tí ń sọ fún ẹ̀yin tẹ́ wà lórí Facebook nsìn pé do not pay into this account. I don't know anything about it. Do not pay into this account. I don't know anything about it. I'm not God's Power. Mi ò kí ń ṣe Igbo, Yorùbá ni mí. Orúkọ mi ò jẹ́ God's Power. Orúkọ mi ò jẹ́ kí ló lóun jẹ́ Ekisowe. Orúkọ mi ò jẹ́ bẹ́ẹ̀. Mi ìdẹ ó lè ọmọ Benin lélẹ́yìí jẹ́, mi ìdẹ́ ń ṣe God's Power. So máa gbé sórí page mi pẹ̀lú bẹ́ ṣe ń rí yìí ń sìn lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ tètè ya máa ka sórí. Gbogbo ẹ̀yin tó bá ti send account yìí sí láti fowó sí, mi ò mọ nǹkan kan pa ẹ̀ o. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní account number yìí, account detail yìí láti fowó sí, tẹ́ lọ join WhatsApp group tó ní picture mi nínú, mi ò mọ nǹkan kan nípa ẹ̀. So I'm going to publicize it. I'm going to put this thing on my page now. So please, general public, ẹ take note. Mi ò note o. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀ o. I don't know anything about this thing and I'm saying it now loud and clear. Mo ò fẹ́ kó dọ̀la kẹ́yàn kan wá ní pé kinní kan wọ́n gbowó lọ́wọ́. I do not know anything about it. Mi ò ní any group apart from Yinka TNT page and my YouTube channel. I don't have any private group. I do not have any WhatsApp. I don't have any Telegram group. I don't have any group. Mi ò ní. Even my Instagram, admin mi ló ń operate ẹ̀.
Mi ò lè remember ìgbà tí mo fúnra mi upload nǹkan síbẹ̀ mọ́, so èèyàn kọ́kọ́ ò lè lọ síbẹ̀ pé kíní kan. And my birthday, yàtọ̀ sáwọn tó wà lẹ́kọ̀ọ́, Yọ̀mí tó máa gba owó T-shirt tán dẹ̀ máa mo dẹ̀ ti pe nọ́mbà ẹ̀. Tó bá ní interest láti join àwọn tó wà lẹ́kọ̀ọ́ fún celebration, you can call this number. Kí èèyàn kọ́kọ́ má fi nọ́mbà mi, kọ́ má fi birthday mi sọ pé ẹ wọ́n fẹ́ ra T-shirt, ẹ àwọn làwọn ń ṣojú fún mi. Yọ̀mí, tó bá ti send account details yín tó yàtọ̀ sí Àbáyọ̀mí Àlàdé, ẹ má sanwó sí. Tí ó bá ti yàtọ̀ sí orúkọ tí mo pè fún yín yẹn, tí orúkọ tó wà lórí account tó bá sàn sí tó bá ti yàtọ̀ sórí Àbáyọ̀mí, ẹ má sanwó sí. This is the number to call tẹ́ bá fẹ́ join àwọn èèyàn fún Nigerian celebration of my birthday. This is the number to call: +234 909 1200642 467, +234 909 1200467. Nọ́mbà yẹn ni kẹ́ pè. Mi ò mọ̀ nǹkan kan pa any private group whatsoever. Please take note. Ire o.